Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hello, ẹ̀yin ọmọ ìyá mi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín. Àjíǹde ara ó máa jẹ́. Mo kàn fẹ́ súré sọ̀rọ̀ kan ni lórí àwọn èèyàn. Ẹlòmíì ò gbọ́n tó wà, wàá fẹ́ control wa. Àti ẹ̀gbọ́n àwọn tí wọ́n gbọ́n bí wa tàbí àwọn tí wọ́n gbọ́n jù wá lọ, wọ́n lè control wa, wọ́n ní gbogbo, wọ́n ní every right láti sọ pé à báyìí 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 lélẹ́rìí, because nǹkan tí ó ti ṣẹlẹ̀ nígbà tí irú wa ò tí ì dáyé, àsáré ní ẹni tó bá jù wá lọ tàbí ẹni tó bá rìnrìn àjò jù wá lọ débi tá a dé rí, àní ní kò lè tọ́ wa sọ́nà, torí n táwa ò rí òun ti rí. Ṣùgbọ́n gbogbo anybody ló kàn believe pé òun kàn lè control èèyàn anyhow. You have the right sí opinion rẹ, bí èmi náà ṣe ní right sí opinion mi. O ò lè judge mi pẹ̀lú opinion mi, mi ò lè judge ẹ pẹ̀lú opinion rẹ. Ibi tó bá kó kálukú ló lè ronú lọ. Lórí ọ̀rọ̀ bàbá wa Àwùjalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ oríṣiríṣi pé mi mọ bá ọ̀pọ̀lọpọ̀ wa náà ṣe ń ronú. Ó ní right àti ronú tiẹ̀ bó ṣe wù ẹ́, ò lè, don't force it on me. Gbogbo ayé ló mọ̀ pé bó ṣe yẹ kó n sọ̀rọ̀ yẹn ni mo ṣe sọ níjọ́ yẹn. Àwọn èèyàn kí mi gan, tán dúpẹ́ lọ́wọ́ mi, tán bá mi sọ̀rọ̀ gan. Ṣùgbọ́n àlérẹ́yìn mi bí àlémọ̀rẹ́yìn bíi méjì mẹ́ta n bá ti sọ̀rọ̀. Ṣùgbọ́n irú yín yìí, tá a bá máa wọ̀nù yín nígbà míì, èèyàn á sọ̀rọ̀ gidi. Irú comment tírú yín bá ti jù ni ó máa discourage ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán ní mọ̀ pé nǹkan tó máa kọ́ àwọn lọ́gbọ́n tàbí nǹkan táwọn lè sóríire látara ẹ̀ ni. So mi ò rán ẹ níṣẹ́, ò rán mi níṣẹ́. Ìwọ kọ́ ló mú mi wá sórí YouTube, èmi kọ́ ni mo mú ọ wá láti wá wò ó. Nǹkan tó pè ẹ́ ló wá wò. Èyí tó bá rí, mi ò sọ pé èèyàn ò lè advice mi. Wàláhì, èèyàn lè advice mi, because so many people ló ríran jù mí lọ, so many people ló ti débi tí mi ò tí ì dé, so many people ló jù mí lọ lọ́jọ́ orí, so many people ló kàwé jù mí lọ. So on that basis, bó o bá fẹ́ advice èèyàn náà, ẹ mọ bẹ́ẹ̀ ṣe advice èèyàn. Ẹ kò yẹ kẹ́yìn náà. Kí ni ìtumọ̀ kò yẹ kẹ́yìn náà? Ta ni ta lẹ́yìn láti sọ fún mi pé kò yẹ kémi náà? So nǹkan tẹ́ bá fẹ́ sọ, tẹ́ bá fẹ́ advice èèyàn lé lórí ẹ, there are ways tẹ́ lè gba advice èèyàn. You don't just come out and talk to people anyhow. Àbí ṣé nítorí pé ààrẹ ti wà lórí YouTube náà là ní mọ ẹgbẹ́ ara wa mọ́? Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó pè mí tán, bá mi sọ̀rọ̀ tán, reason pẹ̀lú nǹkan tí mo sọ. Ṣùgbọ́n òní mo fẹ́ fi sọ̀rọ̀ tán ni. Mo fẹ́ fi òní sọ̀rọ̀ tán. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀bọ gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe o. Mi ò need láti, kì í ṣe gbogbo ẹnu ni mo fi lè búyàn. Mo lè control nǹkan, mo lè correct nǹkan. Kò mí pé nítorí pé mi correct ẹ̀ yẹn ó tọ̀nà. Ta lèmi sọ́lọ́ lèmi ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, tá a bá rí ẹni tí ojú ẹ̀ sálẹ̀ ju tèmi lọ, kò sí ní tó burú nínú kẹ́ ẹ advice mi. Kò sí ní tó burú ńbẹ̀. Ẹ jẹ́ kí n wá wà factual lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Àwùjalẹ̀, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land. There is no doubt, mi ò rẹ́nì kankan sọ fún mi pé bàbá ọ̀dà Gẹ́gẹ́ bí mo ṣe pọ́n wọn lé pé èèyàn dáadáa ni wọ́n. Wọn ò dẹ̀ sí nínú ọba tó ń jàjẹ́ bánu, wọn ò sí nínú ọba tó ń kó wàhálà balẹ̀ Yorùbá, wọn ò sí nínú ọba tí a lè tẹ́ Yorùbá ń tara wọn rí ṣòro. Gbogbo èèyàn ló mọ̀ yẹn, àfi ẹni tó bá fẹ́ parọ́ ló kù, ẹni bá fẹ́ parọ́ ló kù. Having said that, gbogbo yín lè mọ̀ pé mùsùlùmí ni mí. Ah, kí mi ò, I don't just come out láti wá dá mùsùlùmí lẹ́bi o. Bí mùsùlùmí bá ṣe dáadáa, màá sọ pọ́n ṣe dáadáa o. Àwa ẹlẹ́sìn àbáláyé, àwa náà ti fẹ́ ti àṣejù bọ́ báyìí o. Ẹlẹ́sìn àbáláyé, ẹ ti fẹ́ ti àṣejù bọ́ gan. Ah ah, kí ló dé? Nígbà tí kìí ṣe pé bàbá ṣe will lẹ̀ pé ẹ tí n bá ti kú, àwọn aláwo ni kó sinmi o, tán wá fi lé yín lọ, tó bá jẹ́ pé irú yẹn lẹ̀ ń jà sí, is another thing. Bọ́ tí kò rí bẹ́ẹ̀, táwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ sì dìde pé àwọn kan làwọn fẹ́ kó ṣe wọ́n, láti wo la ní láti máa argue ẹ̀ pẹ̀lú wọn. Òjòdè ń dàgbẹ̀ ńlọ́pọ̀lọpọ̀ nù wa, kò sẹ́ni tọ́rán tí fi ₦1 ránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀ràn tí fi ₦1 ránṣẹ́ sí bàbá yẹn rí. Àwọn ọmọ tó wá jẹ́ bí bàbá ṣe ń bó ṣe ń jẹ, bí ṣe ń mu, àwọn ọmọ yẹn náà ń dúró tì. Wọ́n wá sọ pé nǹkan táwọn fẹ́ nì, èyí ní dandandandandan àwọn aláwo lọ́wọ́. Ṣé ẹ̀yin náà ṣé ń gé orí ní tòótọ́ ni? Ṣé ń yọ ọkàn ni? Tẹ́ kì í bá yọ ọkàn, téèyàn bá ṣe dáadáa nílẹ̀ Yorùbá tó bá kú, ẹ jẹ́ kí àwọn tán bá fẹ́ sin ó sin nà ó. Nígbà tí ì ṣe pé bóyá àlùjánnà ni ibi tẹ́yin fẹ́ lọ sí sí, tá máa ní ibi táwa lọ fẹ́ lọ sí sí ló dáa jù, ibẹ̀ ni a ti ní, ibẹ̀ la ti ní resort pé àwọn èèyàn tá à ń sin síbẹ̀ wọ́n ń wọ àlùjánnà. Kò sí. So àwọn bàbá wa sì ti gba ẹ̀sìn méjèèjì láàyè, a lè dọ́gbọ́n sí i, because àwọn nǹkan tó yẹ rí pé mi ń sọ lórí ọ̀rọ̀ mùsùlùmí, mi ì sọ nǹkan tó lè kó bá mi. Nǹkan tó lè kó bá mi ni káwọn bàbá wa ní nǹkan káwọn máa túká, káwọn bàbá wa gba ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọlé. Nígbà tán ti wá kú tán sìn, káwa wá kọ́ ní tẹ̀tálì ní tẹ̀tàtì. Ṣe rí pé ká kọ̀ sílẹ̀ pátápátá? Ṣe rí pé wọn ò ní fojú rere wò á nà? Omi npa àti sọ pé àwọn wọn ò gbọ́n nìyẹn. A sọ pé àwọn bàbá wa yẹn wọn ò gbọ́n, tó túmọ̀ sí nìyẹn. So wáyé tá a máa rò wípé lóòótọ́, èmi mo máa ń sọ fún yín wípé Yorùbá ni mo kọ́kọ́ jẹ́ kí n tó jẹ́ mùsùlùmí. Bàbá tó bí mi gangan gangan gangan, wọ́n gbé eégún rí kí wọ́n ó tó wẹ̀ sínú ẹ̀sìn mùsùlùmí. Àwa sì kéré ńgbà yẹn tí wọ́n gbé eégún rí yẹn, àwa kéré gan, ṣùgbọ́n wọ́n tètè wẹ̀ sí mùsùlùmí. Gbogbo àwọn bàbá wa tán dẹ̀ wẹ̀ sí mùsùlùmí yẹn, àwọn mùsùlùmí òun ṣe aburú tẹ́lẹ̀. Àwọn kan tán pera wọn lógo ìlú kan, àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ fẹ́ kí wọ́n fi ẹnu àtẹ́ lu mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n àti sọ̀rọ̀ sí Jésù, àti sọ̀rọ̀ sí Ọ̀rúnmìlà, àti sọ̀rọ̀ sáwọn adáǹsí, sọ̀rọ̀ àti sọ̀rọ̀ sáwọn ẹlẹ́bọlóògùn, ó easy fún yín. Ta lẹ́yìn ẹ̀ ń bọ́ wọn ni ọwọ́ yín wọ́n ti gbowó oúnjẹ ni. Tẹ̀sẹ̀ fi wí pé nǹkan tẹ̀yìn bá sọ ló tọ̀nà. Ẹ sì máa fi pé nǹkan tó bá tẹ́ bá sọ ló tọ̀nà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ dákun sà, ọmọ Yorùbá, kò sí tó burú nínú pé a ti gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, a ti gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, a ti gba ẹ̀sìn mùsùlùmí, a ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àdáyébá wa náà a sì ń ṣe. So ẹ mọ́ ti torí wípé ok, àwa kan ti ń jáde sí pé ká máa tákù àwọn àfáà tàbí ká máa tákù àwọn pásítọ̀, àwọn reverend. Ẹ má rò ó wò pé a kàn jáde pẹ̀lú orí tí ò pé ni. We don't just condemn Muslim or Christian. We don't condemn them. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó ń ṣe aburú nínú ẹ̀sìn méjèèjì yẹn làwa ń condemn.
Àwa sì máa mọ̀ pé ẹ̀sìn yẹn kò sẹ́ni tó ṣe dáadáa ń bẹ̀. Èmi náà kò sí ní tó máa mú mi dúró síbẹ̀, máa dìde, máa kó náà. Àbí ṣé wàá fẹ́ sọ fún mi pé kò sí ẹni tó ti ṣe dáadáa rí nínú àwọn àfáà tẹ́yìn mọ̀? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi nìyẹn? Àbí kò sẹ́ni tó ti ṣe dáadáa rí nínú àwọn pẹ́sítọ̀ tẹ́yìn mọ̀? Bó tilẹ̀ jẹ́ wípé a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ gbájúẹ̀ láàrin wọn, bá a ṣe rí gbájúẹ̀ láàrin Christian, bẹ́ẹ̀ la rí láàrin àwọn Muslim, bẹ́ẹ̀ la rí láàrin àwọn ẹlẹ́sìn àbáláyé, bẹ́ẹ̀ la rí káàkiri káàkiri káàkiri. So àwọn kan ṣe máa sọ pé tàwọn ló mọ̀ jù. Tí bàbá bá kú, táwọn mọ̀lẹ́bí ẹ̀ ní báyìí làwọn ṣe fẹ́ sin, tó bá tẹ̀ jẹ́ pé kẹ́ni yẹn tó kú ó ṣèwé fún yín, bóyá ó ṣèwé fún mùsùlùmí, mùsùlùmí ẹgbà, èyí lẹ gbọ́dọ̀ sin òkú mi, Kìrìsìtẹ́nì ẹgbà, èyí lẹ gbọ́dọ̀. Táwọn aláwo bá wá láwọn ó ṣe yẹn, tàbí òkè wá fáwọn aláwo ní ìwé pé àgbà, èyí lẹ sìnkú mi. Tí wọ́n bá wá kú tán, tẹ́ ẹ rí nǹkan tẹ́ ẹ lè tẹ́ńdà yẹn, gbogbo ayé á bá yín dá sí náà ó, gbogbo ayé náà á dá sí. Síbẹ̀síbẹ̀ náà, a tún lè sọ pé kì í sóhun, because wọ́n lè sọ wípé bàbá àwọn ọ̀bá wọn sọ pé ẹ̀yin lè lọ tẹ ìwé yẹn fúnra ara yín. So ẹ ṣe jẹ́ ká fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn. Must we die nítorí pé wọ́n fẹ́ sin ẹnìkan? Must we die? Àwọn Muslim náà onísọkúsọ, wọ́n fẹ́ lọ gba nǹkan kan lára ẹ̀ ni wọ́n fẹ́. Ọ̀dà, ẹ jẹ́ n bi yín léèrè, tó bá jẹ́ pé lóòótọ́ náà ń gba nǹkan lára àwọn ọba, àwọn ọba kan wà tí wọ́n ti lé kúrò lórípò, tí wọ́n sì wà ní ẹ̀yìn odi. Só túmọ̀ sí pé tọ́ba ọba míì bá fẹ́ jẹ́ ìlú wọn yẹn, wọ́n lọ pa ẹni yẹn níbi tó wà, wọ́n lè mú ọkàn rẹ̀ wá fún, àbí wọ́n mú nǹkan tí wọ́n máa mú lára àwọn ọba tó bá precede sí new one, wọ́n á lọ mú nǹkan yẹn wá. Ẹ̀yin èèyàn, kí ló dé tí ẹ máa pa irọ́, irọ́, irọ́? Kí ló dé tí àwa mùsùlùmí máa pa irọ́ lórí kí àwọn ẹlẹ́sìn àbáláyé sálẹ̀ kúrò lórí ọ̀sìn tiwọn? Why? Why? Then kí ló dé tí àwa ẹlẹ́sìn àbáláyé tá a fi máa sọ wípé nǹkan tó bá wù wá la lè ṣe fún àwọn ẹlẹ́sìn Islam tàbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì? Why? Kí la bá débẹ̀? Ẹ̀sìn tó bá wù kálukú ní kálukú ó sè, kálukú ó sin ẹ̀sìn tó bá wù. Ẹ dẹ̀ jẹ́ kí wọ́n tí àwọn tí wọ́n bá ní, táwọn mọ̀lẹ́bí bá sọ pé ẹni báyìí ló máa gbé bàbá àwọn, ẹ jẹ́ kán gbé wọn, ẹ jẹ́ kójú àwọn yẹn ló máa gbé wọn. Ẹ má da nǹkan rú, ẹ má da nǹkan rú. So ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ yẹn, wàláì, àìlójútì gbáà ni. Torí tó bá sì pa àlójútì ńlẹ̀ Yorùbá, kò yẹ wàá sin èèyàn, ò yẹ kó dìjà. Táwọn mùsùlùmí bá sọ pé àwa òkú wa ni àwa la máa sin o, ìsìn ló yẹ kéèyàn aláwo padà. Tí ò bá jẹ́ pé ẹ ní nǹkan kan tẹ́yìn náà fẹ́ gbà lórí ẹ̀ o. Bàbá wa Àwùjalẹ̀, gbogbo wa la mọ̀ pé èèyàn tó dáa ni wọ́n. Kí ló ṣé bí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin oníṣẹ̀ṣe yẹn náà, ẹ sì jẹ́ Christian tẹ̀ sí ń kírun, àǹtẹ̀ ẹ jẹ́ Christian tẹ̀ ń lọ church, ẹ jẹ́ Muslim tẹ̀ ń kírun, kí ló burú nù kírun yín yẹn kẹ́yìn náà ó dẹ̀ lọ ṣàlùwàlá tó wọ́n tó bá jẹ́ mùsùlùmí, wọ́n tó bá jẹ́ Christian, kúwọ́ náà join wọn? Nítorí pé òkú, ẹni tó bá sin òkú lọ pàlúmọ́, ẹni tó bá ń sunkún, ariwo lásán ni wọ́n ń sun, ariwo lásán ni wọ́n ń pa. Tí a bá wá rírú àwọn bàbá tó ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn, kí ló tà lè jẹ́ part of àwọn tó máa sìnkú ẹ̀? Ẹ tò sẹ́yìn àwọn mùsùlùmí. Mùsùlùmí ò ní lè yín náà. Mùsùlùmí ò lè sọ pé ìwọ kìnnì kan ni ẹ, nígbà tí èsì pé wọ́n lọ fẹ́ síwájú òun fún wọn kírun sí òkú lára. Wọn ò ní lé ẹ náà. Kìrìsìtẹ́nì ò ní lé ẹ náà. Kìrìsìtẹ́nì ò ní lé ẹ náà. Ayé àwa ẹlẹ́sìn àbáláyé gan gbà míì náà la máa sọ pé àwọn Kìrìsìtẹ́nì ò ní join wa, wọn ò ní ṣe kinní kan. Lóòótọ́, àwọn ẹlẹ́sìn àbáláyé kó ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́nìí yìí. Wàláì, àwọn mùsùlùmí ni. Gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lénìí lọ́wọ́lọ́wọ́ báyìí, wàláì, àwọn mùsùlùmí ni wọ́n ń dálẹ̀, àwọn ni wọ́n dálẹ̀. Because ẹ wo iye ọdún, ẹ wo iye ọdún, ẹ wo iye ọdún Tẹ́ ẹ ti ń bú àwọn Christian tí wọn ò fèsì. Ẹ wo iye ọdún tẹ́ ẹ ti ń bú àwọn oníṣẹ̀ṣe tí wọn ò fèsì. So ìgbà táwọn náà wá fèsì tán, ẹ wá kó ìdọ̀tí bá ànábì wa táwa ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ wá kó ìdọ̀tí bá gbogbo nǹkan táwa gan tá a kéwú tá a mọ̀ nínú àlùkùránì. Gbogbo ẹ̀kọ́ náà ti sọ fún wa yẹn ni. Àdàbí wọ́n bá wá ní òkè ẹ̀sìn tiẹ̀ ló mọ́ jù, kì í ṣe Ramoni àbí kí náà ń porúkọ wèrè tó pààyàn nílọrin, tó pa ọmọ ọlọ́mọ tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tí a tó bá bàtà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣé kìí ṣe mùsùlùmí ni? Ṣé kìí ṣe mùsùlùmí ni? Àwọn nígbà kan, ìgbà kan wà lórí íńtánẹ́ẹ̀tì tààrẹ tán lọ káwọn kan níwò, tán gbé orí wọn lọ́bàá, tán fi tán interview wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tán ní àwọn fẹ́ ṣiṣẹ́, àwọn fẹ́ fi ṣiṣẹ́ ọ̀la. Ṣebí mùsùlùmí làwọn yẹn? So aburú wo ló wá jù bẹ́ẹ̀ yẹn lọ? Aburú wo lójú kéèyàn gbé ọ̀bẹ léèyàn lọ́rùn kó dẹ̀ pa for your own selfish end? So kílẹ̀ yín yẹn fi yàtọ̀ sí àwọn Fúlàní tó ń gbé wọn pa? Àwọn Fúlàní tiẹ̀ tó yẹ báwọn tiẹ̀ tó ń fi ń ṣe, wọ́n fi ń gbowó. Tán bá gbowó wọn á gbẹ́lòmíì sílẹ̀. Ìwọ òwò fẹ́ fi ẹni yẹn gangan sowó ni. Àwọn Fúlàní tó better ju ọ, àwọn Fúlàní ní míì tó better ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ, torí tó bá fi lè máa ká orí èèyàn máa fà á lọ́wọ́, tó bá mú alẹ́ máa ká orí èèyàn mọ́ pásítọ̀ lọ́wọ́. Àti rí pásítọ̀ àìmọye tán gbórí èèyàn lọ́wọ́ báyìí, tán interview wọn ní police station. Àti rí Christian àìmọye, àti rí ẹlẹ́sìn àlùbáláyé àìmọye. So ẹ̀yin wo ẹlẹ́fẹ́ sọ pé ẹ mọ́? Ta ló mọ́? Ta lẹ̀yin tẹ́ ẹ fi mọ̀ pé ẹ̀yin mọ́? Ẹ má bà ilé ayé yìí jẹ́, ẹ má bà ilé ayé yìí jẹ́. Mo fẹ́ pe àwọn bàbá oníṣẹ̀ṣe, àwọn tí mo lè pè pọ̀, ṣùgbọ́n bàbá wa Yẹmí Ẹlẹ́bùbọn ni mo fẹ́ bá sọ̀rọ̀, torí pé wọn bàbá yẹn ò kí ń discriminate. Mo ti lọ sọ́dọ̀ wọn dáadáa dáadáa. Gbogbo yẹn lè mọ̀ pé mo ti interview wọn bí ẹ̀mẹ́ta lórí tẹlifíṣàn mi. Ìgbà míì mo dẹ̀ lé 3, 4, 5 hours, 7 hours kan tó ráyè dá mi lóhùn, táàlejò bá wà lọ́dọ̀ wọn, kan tó ráyè kí wọ́n á interview wọn. Ó dẹ̀ ń gbọ́ conversation wọn pẹ̀lú àwọn èèyàn. Wọn ò force ẹnìkan kan pé kó wá kọfá, àfiwọ́ tí fá bá wù tó bá lọ́dọ̀ wọn. Wọn ò force ẹnìkan kan. So bàbá, ẹ̀yin ni mo fẹ́ pè sí àkíyèsí yìí. Ẹ bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀. Àṣejù ọ̀pọ̀ ní kángun nígbẹ̀yìn bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Àṣejù ọ̀pọ̀ ní ọgbẹ̀yìn bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Tẹ̀ pé a ti ń sọ àṣejù ọ̀pọ̀ àwọn mùsùlùmí ń sìn pé toró ti pẹ́ tán ti ń ṣe. Tẹ̀ pé a ti ń sọ ẹ pé láti ń sọ ń sìn pé ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin gangan lẹ dá gbogbo wàhálà yìí sílẹ̀. Bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, mo fẹ́ kẹ́ ẹ bá mi bá ẹni tí àwọn èèyàn respect nínú oníṣẹ̀ṣe nìyí, ẹni táwọn èèyàn respect gan nínú oníṣẹ̀ṣe nìyí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá wa bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀. Ó tiẹ̀ máa wá interview yín láìpẹ́, torí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo tún gbé ẹnìkan sí, Aláàjì wa Àmì Ọlọ́run. Wọ́n bá ń sọ̀rọ̀ àwọn mùsùlùmí alálùbáríkà, mùsùlùmí nìyẹn, mùsùlùmí nìyẹn, Àmì Ọlọ́run. Èmi ti mọ̀ wọ́n láti gbà tán ti wà kékeré. Mo sọ́ọ̀rì láti sọ bẹ́ẹ̀, láti gbà tán ti wà lọ́mọ kékeré tó ń gbá bọ́ọ̀lù, tó ń gbá bọ́ọ̀lù káàkiri lèmi ti mọ̀ wọ́n. Wọn ò dúró kéwú níwájú ẹnì kankan. Ojú ibi tójú ti tì yín nìyẹn. Wọ́n ti àwọn náà ti sọ̀rọ̀ yẹn rí tí mo rí lórí kinní kan pé ọ̀ọ́bì ojú tì yín, kò kú sẹ́ni tí mo wá kéwú lọ́dọ̀ rẹ̀ tẹ́pẹ́ ẹ lọ fẹjọ́ sùn ọmọọṣẹ́ yín, ẹ lọ fẹjọ́ sùn ọ̀gá yín rẹ̀, lọ pé ọmọọṣẹ́ rẹ̀ kó wọ́ọ̀nù ẹ̀. Kò sí. Ọlọ́mọ yín, ọlọ́mọ máa já, ọlọ́mọ máa já ìgbòdà lórí, kò sí bí ó ṣe mọ́wọ́ débẹ̀. So now, mo tún wá fẹ́ pé Àmì Ọlọ́run náà, ṣé wà àmì Ọlọ́run, mo fẹ́ kẹ́yìn náà ẹ tún bá wa kiri mọ́ àwọn wáàsí tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ sẹ́yìn. Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wáàsí sẹ́yìn táwọn ọmọ Yorùbá ń kan sára sí yín. Mo fẹ́ kí ẹ tún bá wa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wáàsí yẹn. Ẹ jẹ́ ká fi kálukú lẹ̀ sí ní tó bá wù ú náà.
Ṣé àwa la ní iná àtàlùjánà lọ́wọ́ ni tá a fi sọ pé ẹnìkan wọ̀ náà, ẹnìkan wà àlùjánà? Àbáwá ló níbodè àlùjánà àti oníbodè iná tó fi jẹ́ pàwà àwa yìí náà ni la máa ń dá gbogbo wàhálà yẹn sílẹ̀. Nípa àwọn kan lọ́mọ ògo ibì kan, ẹ̀wọ̀n tán dálẹ̀ ní ọ̀tán mọ́ yìí. Gbogbo ẹnikẹ́ni tí atara rẹ̀ sọ̀rọ̀ òdì sí ànábì, kò síbẹ̀ sí ní jìyà ẹ̀. Torí ẹ̀yin Ọlọ́run gan sọ fún yín wípé ẹ má bu Ọlọ́run tiwọn, torí tẹ́ ẹ bá bú Ọlọ́run tiwọn, wọn ó bu Ọlọ́run tiyín náà. Àwọn àfáà tó ti sọ lójú mi, wọ́n ti tó 10. Ṣé wàmí Ọlọ́run náà sọ pé Ọlọ́run sọ pé kẹ́ ẹ má bu Ọlọ́run tiwọn, Ọlọ́run tiwọn tá gbọ́kànlé nìyẹn, ẹ má bu. Àwọn náà máa rísìn. Wọ́n bí ànábì sáyé ni náà, wọ́n bí Jésù sáyé ni, ẹ gbàgbé lórí ẹ̀. Wọ́n bí Jésù sáyé ni, wọ́n bí ànábì sáyé ni. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ránmọ́lẹ̀ la gbọ́ pé wọ́n wá látàjùlé ọ̀run. Bọ́ bá tiẹ̀ jẹ́ pé wọ́n tún wá bí àwọn náà sáyé ni, kí la fi yàtọ̀ síra wa? Wọ́n á jẹ́ pé gbogbo àwọn ránmọ́lẹ̀ tá à ń sọ yẹn náà, ká sọ pé wọ́n bí gbogbo wọn náà sílé ayé ni. So ìyàtọ̀ wo wá wà bẹ́ẹ̀ rẹpẹtẹ tẹ́nìkan fi máa wá believe pé tẹ́nì ẹ̀yin rán ànábì sọ́lọ́hun, àwọn kan rán Jésù sọ́lọ́hun. Táwọn kan bá believe pé Ògún làwọn lè rán tí ọba Ọlọ́run sọ̀rọ̀, táwọn kan bá believe pé Ifá làwọn lè bẹ̀ kọ́ bá wọn bá bẹ Ọlọ́run Lédùmarè sọ̀rọ̀, kí ni fucking problem gbèsè ayé tí? What is it? So èmi yẹn ṣe ọ̀tá Islam, ọmọ Islam ni mí, ọmọ Islam ni mí lọ́la. Ṣùgbọ́n tí a need láti fi àṣejù sílẹ̀, mi ò blame wa lórí ọ̀rọ̀ bàbá wa tẹ́ ẹ lọ sí, torí àwọn ọmọ bàbá yẹn ní òkú mùsùlùmí lòkú bàbá wọn. N tó kù ní kẹ́yìn yòókù sì jáwọ́. Ẹ tó bá lè join wọn lẹ́yìn, kó jọ join wọn pé ìwọ náà fẹ́ fún bàbá yẹn níbi fifteen burial, ìwọ náà fẹ́ pẹ̀lú ṣàdúrà fún, dúró lẹ́yìn, ìwọ náà máa sọ nǹkan tí tọ́lọ́mbà rẹ ní dáadáa pẹ̀lú bàbá yẹn ṣe ṣe dáadáa tó. Kò yẹ ká fi kọ́nu kọ́ ba ilé ayé wọn jẹ́. Advice mi wá rèé. Ẹ ok, mo pe, ó dàbí ẹni pé mo pe bàbá wa, mo pe bàbá wa kan náà, bàbá wa Adébóyè. Mo pe àwọn náà pé kán bá wa bá àwọn mùsùlùmí Kírísítẹ́nì sọ̀rọ̀. Bàbá, ẹ bá wa bá àwọn Kírísítẹ́nì sọ̀rọ̀, ibi tí wọ́n ń gbé gbà yìí ò dáa. Káwọn náà mọ́, two wrong can never make a right. Tó bá jẹ́ pé sìn ẹ ti mọ àwọn kan lálàṣejù, ẹ fi wọ́n lẹ̀pà láṣejù wọn, ojú ti ti àwọn náà ń sìn, torí pé wọn mọ̀ pé bá wọn bá débi tẹ́ ẹ bá dé yẹn, wọn pa àwọn èèyàn bá wọn bá débẹ̀ yẹn. Torí Ọlọ́run tó sọ wípé kẹ́ ẹ mọ́ bu Ọlọ́run wọn, ká mọ́ bá bu Ọlọ́run yẹn, Ọlọ́run mọ̀ náà. Èyí tó wá kìlọ̀ fún tẹ́ ẹ gbọ́ yẹn, ó ti yẹ kẹ́ ẹ mọ̀ pé ní iná nìyí, ẹ kì í ṣèrò àlùjánnà. Gbogbo ẹnu mo fi sọ. Tọ́lẹ́ yìí máa kọsẹ́ directly fọlọ́run ni. Tó bá jẹ́ pé ẹ nígbàgbọ́ nù pé nǹkan tọ́lọ́run sọ nínú Àlùkùránì ni, tẹ̀lé nígbàgbọ́ pé gbogbo nǹkan sọ nínú Àlùkùránì Ọlọ́run ló sọ, ẹ màmá parọ́ fọlọ́run yín. Bàbá wa, mo pe bàbá wa Madrid Mọ́ríkàsì náà. Bàbá yẹn wọ́n ti ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàláì, wọ́n ń ṣe dáadáa. Ah, ẹni tó ju Madrid Mọ́ríkàsì lọ nínú mùsùlùmí náà wọ́n pọ̀. Kí n má sọ pé kò sí, but wọn mélòó ni wọ́n, nítorí pé owó Ọlọ́run ni tá a rí ọlá bàbá, tá a tún wá rí ọlá ọmọ. Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀, kì í ṣèyàn, kò sẹ́ni tágbára ẹ̀ ká. Àwọn míì ti dá ìjọ sílẹ̀ ní Kírísítẹ́nì, àwọn míì ti dá ìjọ sílẹ̀ ní mùsùlùmí, tó jẹ́ wípé ìgbà tán kú, ọmọ wọn ni wọ́n lò. Wọn àdẹ àgbọ̀ nǹkan kan bẹ̀ mọ́, sí nǹkan kan bẹ̀ mọ́, kò sí nǹkan tó jọ tí bàbá wọn ń ṣe mọ́. Àwọn èèyàn sá fún wọn ni. So bí ti bàbá yẹn bá wá, bí ti Mọ̀dírù Mọ́ríkàsì bá wá rí bẹ́ẹ̀, ó yẹ ká pọ́n wọn lé, ká pọ́n Ọlọ́run lé lára wọn. Ẹ wo bàbá ṣe kéwú tó, ẹ wo àwọn bá ṣe ń tọ́ wa sọ́nà lórí àwọn nǹkan kan. Mo ṣe mistake sọ̀rọ̀ wọn kan gbà kan tán sọ̀rọ̀ nípa Kí là máa ń gbé sórí tẹ̀lé dish tá a máa ń gbé sórí ilé yẹn, tí mi ò mọ̀ wípé wọ́n kàn ra cut ẹ̀ ńbẹ̀ ni láti lè jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ burúkú sí bàbá yẹn. Mo dẹ̀ ọdún mo ti padà apologize o, torí àwọn tó ń pè mí pọ̀, àwọn tó ń pè mí yẹn ò bú mi ni mo fi padà apologize. Nítorí wọn ò bú mi, mo ráyè farabalẹ̀ láti gbọ́ nǹkan fẹ́ wí. Nítorí mo farabalẹ̀ láti gbọ́ nǹkan fẹ́ wí, mind mi change. Mo dẹ̀ mọ̀ pé mo ní láti apologize fún bàbá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tá a ti báwí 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 lórí kinní míì náà ni wọ́n ti ń change, tán ti ń ṣe dáadáa, tán ti ń sọ dáadáa. Ẹlẹ́ran ara ní gbogbo. We are bound to make mistake. Kò sí ẹni tí kì í ṣe mistake. Kò sí ẹnikẹ́ni láyé yìí tí kì í ṣe àṣìṣe. Ọlọ́run nìkan ni ò lè ṣàṣìṣe. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò gọ́ sẹ́ni anybody lórí ọ̀rọ̀ bàbá wa yẹn. Tí èèyàn bá kú, tí kábíyèsí wa kan bá kú, wọ́n jẹ́ pé àwọn aláàfáà, àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ pé àwọn aláàfáà ni ó sìn, so be it. Wọ́n bá sọ pé àwọn pásítọ̀ ni ó sìn, so be it. Wọ́n bá sọ pé àwọn ẹlẹ́sìn àbáláyé ni ó sìn, so be it. So nísìnyí, ẹ̀yin ni kẹ́ ẹ wá mọ̀ ń sìn wípé ókè o, wọ́n bá jẹ́ pé ẹ fẹ́ demarcate ẹ̀ sí pé ẹni tí ó bá ti lè bá yẹn ṣe àṣà kọ́mọ́jọba, bóyá ẹ máa kọ́wọ́ wọn bọ̀ wé kí wọn ó tó di ọba ni, tí ẹ máa kọ́wọ́ wọn bọ̀wé tí àwọn mọ̀lẹ́bí wọn kan tàbí méjì tí wọn ó countersign. So tó fi jẹ́ pé ẹnìkankan tán bá kú tán, ẹnìkankan ò lè sọ pé kinní kan bọ́jẹ́ yẹn lẹ́mọ̀ sí ń sìn ni, bọ́jẹ́ ọ̀nà tí mùsùlùmí náà ní bóyá. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni wípé wọn kì í fi Àlùkùránì kọ́ ni wọ́n fi ń tọ̀yàn ní ìpèbí. Àlùkùránì kọ́ ni wọ́n fi ń tọ̀yàn, báíbù dẹ̀ kọ́ ni wọ́n fi ń tọ̀yàn. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ wà lábẹ́ àkóso lọ́balọ́ba, tó bá fẹ́ jẹ́ pé directly ẹni tó bá lè bá ṣe ìṣẹ̀ṣe nìkan ẹ fẹ́ kán máa jọba. Ọlọ́run Olódùmarè gbọ́, mi ò ní parọ́ fún yín o. Èmi náà, inú mi ò lè bàjẹ́ sí tó bá jẹ́ pé àwọn tó fẹ́ ṣe ìṣẹ̀ṣe gan ni, because wọ́n á gbé dání gidi. Àwọn nǹkan kan míì wà tí ó máa jọ ẹbọ lójú àwọn èèyàn, nítorí pé àwọn mọ̀ pé kì í ṣẹbọ, wọ́n á ṣe, wọ́n á ṣe, wọ́n á ṣe náà. So kí gbogbo wa ń sìn ká pawọ́ pọ̀, ká wo ohun tá a bá máa máa ṣe lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá báyìí, tí ò fi ní di ẹjọ́ lọ́la mọ́, tí ò fi ní di wàhálà lẹ́yìn ọ̀la. Kò yẹ ká máa fi etí àwọn bàbá wa yẹn gbọ́gbọ́kúgbọ̀ tán bá lọ tán. Ok, bàbá tiwa ń sìn, wọn tí ì sìn wọn náà. Bàbá tiwa tó kú nìbàdàn, wọn tí ì sìn wọn náà. Ó túmọ̀ sí pé àwọn Kírísítẹ́nì ni wọ́n sìn wọn, èsìn wọn náà. Ó túmọ̀ sí pé àwọn Kírísítẹ́nì ni wọ́n máa sìn wọn. So ìgbà wo lẹ ti gbọ́ pé Olúbàdàn kan kú, bóyá ó jẹ́ Kírísítẹ́nì, àwọn Kírísítẹ́nì wá fẹ́ sin wọn lọ ọjà? Ìgbà wo lẹ gbọ́ pé Olúbàdàn kan kú, ó jẹ́ Mùsùlùmí, Kírísítẹ́nì fẹ́ sin wọn jà? Ìgbà wo lẹ gbọ́ pé Olúbàdàn kan kú, ó jẹ́ ẹlẹ́sìn àbáláyé, tẹ wá gbọ́ pé àwọn alábàáláyé ń lọ, tẹ gbọ́ pé wọ́n fà àwọn alábàáláyé lẹ̀ láti ṣe? Ó tilẹ̀ jẹ́ pé ìjọba tiwa ní ìlú tiwa yìí, owó tò débẹ̀ ni. Bórí ẹ bá rọ̀ mọ́ lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́run bá kọ́ ló máa débẹ̀. Tó bá ku ẹnìkan kó kàn ẹ́, tó bá kú, ẹ̀ tún lọ tó ń lé yín ni. Kì í ṣe pé a wà gbé ẹnìkan wá síbi tí wọ́n dé yẹn náà, kò sí ní tó jọ. Ẹ̀ tún lọ tò láti wà. So ẹ jẹ́ kí àwọn lọ́balọ́ba, ìgbìmọ̀ lọ́balọ́ba tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ jókòó, ẹ make arrangement báwo lẹ ṣe fẹ́ máa ṣe. Kò sí ní tó burú, èmi ò rí ní tó burú bí ọba kan bá kú tó jẹ́ Christian, táwọn Christian láwọn làwọn fẹ́ lọ sí. Nígbà tí èsì pé ẹ̀yin yòókù ní nǹkan tẹ́ fẹ́ yọ lára ẹ̀, ṣé bẹ́yìn náà ó sìn ni? Ewu kí ló yẹ kó dìjà nù ẹ̀? Nígbà tí èsì pé ẹ̀yin fẹ́ lọ gbé inú yàrá yín, ṣé bẹ́yìn náà máa sin ni? Ilẹ̀ ilé yìí náà lẹ́yìn náà sì máa sin wọ́n sí. So bí Christian bá ní àwọn làwọn lòkú, àwọn làwọn máa gbé, kí ni problem ti ẹ̀yin yòókù? But tí àrí agreement bá ti lè wà, ó bá jẹ́ pé ibi tẹ́ máa ti ṣe nìyẹn, tí agreement bá lè wà, tí wọ́n bá tí n bá sọ pé mo fẹ́ jọba, tí mo lè jẹ́ mùsùlùmí, ẹ bá mi léèrè pé àṣé mo lè ṣe nǹkan tó wà nídìí ẹ̀, Tí mo ní mo lè ṣe, ẹnìkan ọbọ̀wé. Tí n bá ní mi ò lè ṣe, tẹ́ bá lágbára àti lo ẹlòmíì against me, fine, so be it, because èmi gan ò ní fi gbogbo ara mọ́ kí àwọn ọba wa má lè kí wọ́n má lè jà fún ẹ̀tọ́ tí àwa ọmọ Yorùbá, kán má lè jà fún culture wa. Kọ́ bá ti fẹ́ jà fún culture wa, wọ́n máa rí pé wọ́n máa rí àwọn bíi ọ̀dàlẹ̀, wọ́n máa rí àwọn bíi ẹni tí kìí ṣe mùsùlùmí gidi, wọ́n máa rí àwọn bíi ẹni tí kìí ṣe Kìrìsìtẹ́nì gidi. Ṣé wọ́n kéwù ju àwọn ọmọ mọ̀dílì mọ́díkà ṣe lọ kéwù jù lọ? Ṣé wọ́n kéwù jù lọ ni? So bí yẹn ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi ń diaspora, ẹ mọ̀ máa kíyèsára. Ẹ̀yin èèyàn mi ń diaspora, ẹ kíyèsára o. London ni mo wà ní, America mo wà ní, Canada mo wà ní, Italy mo wà ní, Germany mo wà ní, everywhere all over the world. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ kíyèsára. Àwọn wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà báyìí, ṣùgbọ́n tẹ́ ẹ bá tú ìsìnkú dékàlẹ̀ kòkò, even níbi tó ti wọ́, tó ti le jù lamẹ́ríkà, tí kì í bá ṣe wípé wọ́n tan inú fóònù rẹ̀ wò yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n bá ìwà èrú, ìwà burúkú ń bẹ̀, wọn ò nílé ẹ o. Àwọn míì, àwọn èèyàn sì pọ̀ ní Amẹ́ríkà sì tàn níwèé rárá, wọ́n sì wà ń bẹ̀ tàn tí níwèé, wọn ò sì tí ì lé wọn dì sí. Ìdí tí wọ́n fi dẹ̀ fi lé wọn ni pé wọn ò kọjá àyè ara wọn. Ìwọ tó jẹ́ pé iṣẹ́ ló bá, iṣẹ́ ló ò ní ní ibi tó fi lọ sọ́hún yẹn, kò sí ní tó yẹ kó o dojú kọ ju iṣẹ́ rẹ yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń wá sìn àtọmọ Ìgbò, ọmọ Haúsá ìsábà travel lọ jókòó sí foreign land. So àwọn kan, àwọn ìran kan ṣe jù ìran kan lọ, ṣùgbọ́n àwa méjèèjì là ń ṣe. Ẹ mọ̀jà parọ́ tara wa jẹ. Mo ti rí ẹni tí wọ́n gbà sílé tá a rò pé ọmọ Yorùbá ẹgbẹ́ mi ni, èmi dẹ̀ ti pẹ́ ní ìlú yìí, ó yẹ at least mo sì lè fún ní kọ́fà fún bí ọdún 2 mẹ́ta, tí kódà tí wọ́n ń jọ ń pín owó ilé san, wọ́n kàn lè jọ máa rájẹ ilé tó náà bá ti bẹ̀rẹ̀ sẹ́ tí wọ́n bá pín owó ilé san. 419 tẹ́yìn dẹ̀ ń ṣe, ẹ̀ẹ́dẹ̀ máa ilé tí ẹni yẹn tó ń gbé, ẹ̀ẹ́dẹ̀ máa kó gbèsè sórí ilé yẹn without his knowledge. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti dẹdun arinlẹ̀ tí ò bá wọn lu jìbìtì rí, tó jẹ́ pé ẹni tó gbé pẹ̀lú ẹ̀ ló lu jìbìtì tó kó oríṣiríṣi sórí àkáǹtì ẹ̀. At the end of everything, wọ́n dẹ̀ lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lé lónìí, ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí record wọn. Bóyá olórí burúkú kan ló ti ràn lọ́wọ́ pé ọmọ ìyá mi ni, ọmọ Yorùbá ni, ẹ jẹ́ ràn lọ́wọ́, tó padà sọ di ẹ̀dùn arinlẹ̀ lénìí. Bẹ́ẹ̀ ló ṣe wà. In fact, London sì wọ́n ní ẹ ti kó àwọn kan rẹpẹtẹ, bóyá some thousands of people láti wà ní cell sí, tó jẹ́ pé batch by batch ni wọ́n máa dá wọn padà wálé. Ìwọ ṣe máa believe pé wàá gbéra nínú ìlú yìí níbi tó ti believe pé o ò rí ṣe yìí? Ibẹ̀ náà làwa yìí sáà ń gbé, sáà ń jẹun. Ibẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ Dangote ò gbèlú òyìnbó rí náà, Ọ̀tẹ́dọ́lá ò gbèlú òyìnbó rí náà. Àwọn tó ń gbèlú òyìnbó, àwọn politician wa tó ń gbèlú òyìnbó tí wọ́n ti lè yàn ńlá lé ní, wọ́n padà wá sí politics ní náà fi lówó. So ntọ́ bá lè mú wọ wá wò pé ìwọ ò lè faramọ́ táwa ń faramọ́, ìwọ ò lè faradà, tó o tún wá lọ sírú ibẹ̀ yẹn, tó jẹ́ wípé orí burúkú ló tó ń lọ bá wọn ṣe. Ẹ fà ìdá, ẹ fà ẹ̀sùn hàn lẹ̀ fáwọn tí máa ṣe. Àwọn ọmọ Yorùbá wa náà ti join, ọmọ Yorùbá wa ti join. Àti fídíò tí mo show last, Governor Anambra State, ó ní 99.9 àwọn tó ń jiyàn gbé Àwọn tó ń pààyàn, tó ń jíyàn gbé, tó ń ṣe gbogbo ẹ̀yẹn, ó ní Ìgbò ni wọn. Ẹnu ara governor ló fi sọ. Tó bá jẹ́ nìkan ló sọ yẹn, wọ́n ti pa. Ẹnu ara governor ló ti sọ. Àwa ní governor ò ríran ni? Sáà ní governor ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Sáà ní governor ò ríran? So now, èyí tó ń bà mí lọ́kàn jẹ́ jù ni pé gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà, à ń jí ní gbé ní, à ń ṣe nǹkan kan, àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà ni wọ́n ń pẹ̀lú wọn, tí wọ́n ń fún wọn lọ́wọ́. Fúlàní ò dẹ́nìkan tó lówó mọ̀. Èyí gbogbo ẹni tó bá ń gun mọ́tò ńlá ló lówó. Ẹlòmíràn máa gun mọ́tò kékeré, owó tó ní, ibú owó ló ní. Wọ́n á sì lọ fún wọn lọ́wọ́, ó lówó lọ́wọ́, wọ́n á lọ gbé. Ṣé nígbà tí èèyàn bá ní owó lọ́wọ́, at least kéèyàn ní bí 1 billion lọ́wọ́, ṣé tí wọ́n bá sọ fún pé 500,000 yóò fi 500 million yóò fi ra ẹ̀mí ẹ̀ padà, ṣé yóò bẹ̀sùn bẹ̀gbà láti san? Nígbà tó mọ̀ wípé ẹ̀mí ìwọ̀n yẹn náà ló ń fi kówó yẹn jọ, táwọn bá dẹ̀ pa òun, 500 million tó máa kù, òun ẹ̀mí òun ló máa fi lò ó. Ṣe rí, mo ń sọ fún yín pé tí n bá níná ń jó lórí omi, ẹni kérú ẹ̀ wá. Àwọn ọmọ Yorùbá wa náà ti ń pẹ̀lú wọn, tí wàá lè mọ́ pọ̀ tó táwọn ẹ̀yà kan, ṣùgbọ́n tí wọ́n bá ti mú méjì mẹ́ta nù wa náà, tí wọ́n bá ti rí méjì mẹ́ta nù wa náà tó ń ṣe níta ń ṣe làwa náà ń ṣe yẹn náà, kò sí yàtọ̀ ń bẹ̀, kò sí yàtọ̀ ń bẹ̀. Àwọn mo forúkọ bo àwọn state kan láṣìírí nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn, iṣẹ́ ọwọ́ wọn ò kì í mọ́, majority nínú wọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó sì dá wà nínú ìlú yẹn, àwọn èèyàn tó níláárí. Ẹ wo, tẹ bá rí àáfàá mi, tá àáfàá mi bá behave sí yín, ẹ fẹ́ lọ padà, ẹ fẹ́ lọ di mùsùlùmí. Tí Christian mi bá ṣe dáadáa sí yín, ẹ fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ fẹ́ lọ di Christian. Táwọn ẹlẹ́sìn àbáláyé mi náà bá ṣe fún yín, bẹ́ẹ̀ náà ni. Mo fẹ́ sọ nǹkan kan tó wà very very important. One minute péré mo fẹ́ fi sọ. Gbogbo yín lẹ mọ̀ wípé mo máa ń pariwo fún àwọn èèyàn pé gbogbo ẹni, gbogbo tó bá dákọ́ ni wúrà o. Gbogbo ẹni tí mo bá lọ interview, mo lọ interview ẹ̀ lórí one thing or the other. Mi lọ interview ẹ̀ lórí kẹ́ ẹ lọ máa kówó fún wa o. Mi ò ń connect anybody pẹ̀lú anybody o. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ìwọ tó bá ní nǹkan kan tó ẹjọ́ connect pẹ̀lú ara yín, mi ẹ má pè mí sí oko kàn mí o. Kò ẹni tí wọ́n bá fún lówó tí ó fún mi ní nǹkan kan padà nú ẹ̀ rí, mo fẹ́ kó tọ̀ wọ́n jáde. Tí ò bá jáde, nú àgbàrá ẹ̀jẹ̀ ni ó sùn. Tí ò bá lè jáde pé Sokoti, gbà tán fún mi nígbà tí mi gba iye báyìí lọ́wọ́ client mi, mo fún ọ iye báyìí. Tí ò bá lè jáde, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ó run tọmọtọmọ ni. Tí ò bá lè jáde kó wá sọ pé bẹ́ẹ̀ ni mo rí. Mi ò lẹ́ni tí mò ń bá gba kọ́bọ̀ o. Àwọn èèyàn kan wà, ok, ẹ worú bàbá wa ní Òṣogbo tí mo dárúkọ ń sìn, bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùbọn. Wàláì, bàbá máa ń fún mi lówó tí n bá lọ interview wọn. Wàláì, àsọkútí bàtà ò jẹun tó ṣe nǹkan kan, á sà fún ọ lówó epo. Wàláì, wọn á fún mi lówó. Bàbá yẹn, wọ́n fún mi ní 50, wọ́n fún mi ní 100, bàbá yẹn. So àwọn èèyàn kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ yẹn, irú bàbá Ògúndòkun, àwọn ò tiẹ̀, àwọn abáyẹn pò gidi, wọn ní jí o lọ tó bá gbowó, tó bá fún ọ ní nǹkan tó bá gbà. Wọn bá rẹ̀ sí dé, kí ló jẹ, kí ló ṣe, kíní kan kan lọ wá lọ bára sókun tí yẹn wá ìwá lọ wá. So irú àwọn yẹn wà, ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tèmi ń béèrè owó lọ́wọ́ ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ sá fún àwọn èèyàn o. Mo ti ń gbúròó ẹnìkan tó ń lu jìbìtì o. Àwọn èèyàn ti pè mí, pè mí, pè mí, pè mí, pè mí lórí ẹ̀, kó dá kí wọ́n á ba orúkọ ẹ̀ jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì ni o. Àwọn èèyàn ti pè mí, wọ́n máa gbowó lọ́wọ́ wọn tán. Nígbà tó bá gbowó lọ́wọ́ wọn tán, wọ́n wá pè àti dá àwọn dọ̀ràn. Wàá máa sọ pé òun lọ, mo wà níbí báyìí lónìí, ìyàwó mi bímọ lọ́la, kinní kan mò ń ṣe lọ́túnla, mo fẹ́ lọ ibìkan. Ọmọ kó fẹ́ lọ ibìkan kó tó gbowó lọ́wọ́ ẹni ẹlẹ́ni ni. Àbíyẹn ṣe iye olórí burúkú bẹ́yẹn. Tó bá wá yá, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní pọ́n lásọ.
Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní pọ́n lásọ, àánú àwọn mọ̀lẹ́bí yín máa sáré káàkiri lórí yín. Ẹ lè má pọ́n lásọ náà. Gbogbo àwọn tẹ́ ẹ bá ti gbowó pa lọ́wọ́ wọn, tẹ́ ẹ gbowó, tẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ káti ẹ̀ wá ní òkè ẹ ṣe nǹkan yẹn o. A mọ̀ pé nǹkan míì náà, nǹkan tí Táyé lò tó ṣiṣẹ́ fún Kẹ́hìndé lè lò kọ́ mọ̀ ṣiṣẹ́, ṣùgbọ́n ìyẹn náà mọ̀ pé kò sí ẹni tó ń lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ náà tí ó mọ̀ pé méjì ọ̀nà méjì ni, tí ó mọ̀ pé ọ̀nà méjì. Àwọn èèyàn kan sáà wà náà tó jẹ́ wípé wọ́n ti ok, irú bàbá wa tí mo sọ lóṣogbo yẹn, wọ́n ti bẹ́ẹ̀ nìkan ṣe nǹkan rí tọ́jú orí íńtánẹ́ẹ̀tì mi náà ló ti rí wọn, tí inú ẹni yẹn dùn tó fún mi lówó náà. Ó tún wá sọ fún mi pé, "Bàbá Sokoti, ẹ jọ̀ọ́, bàbá máa ń busy gan, mo fẹ́ lò yín for 2 days, màá sanwó hòtẹ́ẹ̀lì yín, màá sanwó epo yín, màá sanwó oúnjẹ yín, mo fẹ́ kẹ́ ẹ lọ bá mi jókòó ti bàbá lọ́rùn so that wọ́n á lè bá mi tètè parí iṣẹ́ mi yẹn." Look at that. Wàláì, mo lọ, mo lọ. So nǹkan tá tí mò ń try láti sọ fún yín ni wípé èmi ò rẹ́ nìkan kan lọ sọ́dọ̀ babaláwo kan o. Tí n bá rí pé èèyàn lágbára, tí n bá lọ interview ẹ̀, tí n bá rí pé mo tí n bá lọ interview rẹ̀, ẹ wo àwọn tí mo lọ interview last ní Èkìtì yẹn, bàbá àgbàlagbà yẹn, mi rẹ́ ní fẹjọ́ wọn sùn lẹ́yìn, mi rẹ́ ní fẹjọ́ wọn sùn lẹ́yìn. Nǹkan kọ́ wà tí mo bí ọ léèrè pé ṣé wọ́n mọ̀ wọ́n láwọn ọmọ wàláì tàláì sọmọbí láìla tó jẹ́ pé mi náà fẹ́ fi assist ọ̀rẹ́ mi ni, wọ́n láwọn ọmọ. So now, mo tó wá fẹ́ sọ eléyìí ní tó ń dà àwọn èèyàn láàmú jù láyé ń sìn ní àrùn ara, ní àrùn ara. Ìwọ tó o bá wá mọ̀ pé o ní àrùn ara kan, tó o bá sọ lórí tẹlifíṣàn mi, tí àwọn èèyàn bá wá bá ẹ láàrin ara yín nìyẹn. Ṣùgbọ́n ètò ẹ bá fẹ́ kémi ò fẹnu sí, á jẹ́ pé o ti treat nǹkan yẹn. Gbogbo tó ìwọ tó bá mọ̀ pé o ní nǹkan tó ń jẹ́ lọ́wọ́ fún àrùn ara, pè mí, Sokoti, ẹ wá ẹni tí nǹkan yìí bá ń ṣe, ẹ lọ lò kíní fún un. Tèmi náà bá wá rí pórí bẹ́ẹ̀, tí mi ò bá jáde kí n pariwo ẹ, kí n sọ pé mo fọwọ́ sọ̀yà, kí n sọ pé olórí ọmọ àlè ni mí. Ṣùgbọ́n ọ̀tọ̀ bá ti ṣe bẹ́ẹ̀, gbàgbé ẹ o. Tí n bá wá lọ interview alágbára kan tàbí n bá lọ interview anybody, tí ẹ̀yin èèyàn bá pè é lẹ́yìn tẹ̀jọ́ ń sọ̀rọ̀, ṣe pé ara ẹ̀ náà ni àwọn èèyàn tí mo sọ pé wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí. So tó bá tẹ bá ẹni tí ò bá ra nà láìkí ra nà true ńgbà mi, so tẹ bá bọ́ sọ́wọ́ àwọn oní 419 náà, ẹ má pè mí sí o, kò kàn mí o, ń bá yín dá sí o. Èmi náà, tọrọ tèmi náà bá dójú àmì, mo lẹ́ni tí mò ń sáré sí o, mo lẹ́ni tí mò ń sún tọ̀ o. Àwọn èèyàn tó dẹ̀ jẹ́ tèmi gangan gangan tí mo mọ̀ pé ìfọ̀ tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ ńbẹ̀, wọn à lè fojú kójú wò mí. Mo ń sọ èèyàn tèmi fún wọn o, mo ń connect wọn pẹ̀lú àwọn èèyàn tèmi o. Wọ́n dẹ̀ ń tí n bá sọ pé àwọn èèyàn tèmi, mi ò pọ́n ju méjì náà lọ. Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwọn èèyàn yẹn ń padà pè mí, wọ́n ń lù mí lọ́gọ̀ọ́ ẹnu bọ́ ń sìn mí ready láti connect anybody pẹ̀lú anybody mọ́ gan. Mi ready láti, because ntẹ́tì mi ń gbọ́ ti pọ̀ lórí èsì a particular person. Àwọn èèyàn tí pè mí complain lórí ẹnì kankan rí lórí a particular person. Pípé ti pọ̀ jù. Àwọn tí wọ́n ti fẹjọ́ sùn mí, wọ́n ti tó méje. Oní 400,000 wà ń bẹ̀, oní 400,000 wà ń bẹ̀. Àti èèyàn bá gba 400,000 lọ́wọ́ èèyàn, kò fẹ́ bá ṣe nǹkan kan, tó dẹ̀ ṣe, tó dá lágbo síná, ìwọ náà mọ̀ pé ìyá ẹ̀ máa jẹ́, ó máa jẹ́ tọmọtọmọ. Kò sọgbọ́n, ò lè jèrè ọmọ tó bá ń bá tọmọ ọlọ́mọ jẹ́. Ẹni tó bá ń bá tọmọ ọlọ́mọ jẹ́ ò lè jèrè ọmọ. Wọ́n bá tó bá ń torí ọmọ ọlọ́mọ ṣe, wàá rí i pé gbogbo ibi tọmọ yẹn bá dé, àwọn ọmọ yẹn máa rá láàánú rẹ̀. So ẹ̀yin èèyàn mi, ní fẹ́ kí fídíò yìí ó gùn jù, á tún máa bára wa sọ̀rọ̀. Mo sáà fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá wálé. Nǹkan tí mo bá ń sọ lẹ́nu jáde, ẹ máa bá mi yiri ẹ̀ wò. Mi ò ní parọ́. Tí mi ò bá ti rí nǹkan kan, gbogbo tí n bá sọ lè má jẹ́ òótọ́, torí ńgbà míì ẹ̀yìn ni ó kọ sí mi tàbẹ́gbẹ̀ẹ́ ẹ̀yìn kan ni ó kọjú sí.
Ẹgbẹ́ tó bá kọ sí mi tàbí ẹ̀yìn yẹn lèmi máa rí, ẹ̀yìn tó kọjú sí lẹ máa rí n tó wà ń bẹ̀ dáadáa. So irú yẹn lè wà bọ́ a mọ̀ pé gbàtà ìsọlọ́n, a mọ̀ pé mistake ni. Orí ìdí èyí, mo fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣọ́ra o. Tí n bá gbé èèyàn wá sórí tẹlifíṣàn mi, wàá gbé báyìí pé kẹ́ ẹ lọ kówó fún o. Mi ì sì sọ pé kẹ́ ẹ má bá wọn sọ̀rọ̀, torí mo ti rí àwọn èèyàn kan náà tó rí gbàlà látara àwọn èèyàn kan. Kò ní lè jẹ́ sọ wípé in totality kẹ́nìkan kan máa bá ẹnìkan kan ṣe mọ́. No, mi ò ní lè sọ yẹn. At least tó bá burú tán níbi tẹ́mi náà sá sí. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ojú ò ní tì wá. Ẹ jẹ́ ká jẹ́ ayé sinmi, pàápàá jùlọ àwa mùsùlùmí, Christian àti alábàáláyé. Ẹ jẹ́ ká jẹ́ ayé sinmi. Kò sí gbogbo akọ́là, kò síbi tí èèyàn burúkú ò sí láàrin gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta. Kò sí. Ìkan kan pọ̀ jù kan lọ ni, ìkan lè kàn pọ̀ jù kan lọ. Kò síbi táburú ò sí. Lórí ìdí èyí, mo rọ̀ wá, mo bẹ̀ wá, èmi ò máa ṣe wáàsí tèmi. Ẹ rí i pé mo sọ ń jọ́ sí irú àwọn ọ̀rọ̀ báyìí, àwọn èèyàn ò ní wò ó, wọn ò rí bí tí ó ṣàwọn láǹfààní. Ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n ń gbà sílé nílẹ̀ òkèèrè, gbogbo ohun tó bá ṣe lọ́lọ́run ó fi dá ẹ lẹ́jọ́ o. So ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wà débẹ̀, wà lọ tẹ̀bàtì ní tí ò yẹ kó tẹ̀bàtì lọ́ọ́ máa tẹ̀bàtì. Oríṣiríṣi ni wọ́n ó rí lábẹ́ fóònù ẹ̀. Wọ́n wá ìgbà tí ó bá jẹ́ pé torí ẹ̀ náà ṣe gbé ẹ, tí wọ́n ṣe jù ẹ́ padà sílé, àwọn tí ò mọ ohun tó ṣẹlẹ̀, wọ irọ́ ni wọ́n máa pa fún ọ̀pọ̀ ọ̀kan lọ́bi iṣẹ́ náà ni o, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀, ọmọ tí wọ́n ti torí ẹ̀ gbé ẹ. Ẹ̀yin tí ojú yín ọ̀wọ̀wọ̀ kú wọ̀ ní ìlú òyìnbó, ojú ò ní tì yín o, ẹ̀ ní rí aburú o. Ẹni tí èṣù tí ó wàá kó sí yín nú tẹ́ẹ̀fì ṣàṣìṣe, Ọlọ́run ò ní jẹ́ ó bá yín gbé. Mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ ká jókòó sí ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́. Ìlú wa ọ̀dà lẹ́ fi lọ ọbẹ̀ yẹn náà. Ṣé dandan ni ká lọ kó àìdá tiwa ń bí ràn wọ́n lọ́rùn ni? Ṣé dandan ni? So wọ́n ti fojú sí wa lára káàkiri o. Gbogbo ibikíbi ń sìn ní wọ́n ti fojú sí ọmọ Nàìjíríà lára. Ó lè jẹ́ pé àwọn ẹlẹ́yà kan ni wọ́n ya ìyàkuyà tó pọ̀ jù, ṣùgbọ́n kò ṣàì jẹ́ pé àwa náà ń participate, kò ṣàì jẹ́ pé Ìgbò náà ń participate, àmọ́ pé Haúsá náà ń participate, kò ṣàì jẹ́ pé Ìgbò ń participate. Ọ̀kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló pọ̀ jù ni, torí gbogbo nǹkan business ní lọ́dọ̀ wọn. Mi ì lè ríran wọn kan kó lówó kí n máa ṣe káráyè. Kí ló kàn mí pẹ̀lú mi? Ọmọ gbogbo àwọn èèyàn tó ń fowó ránṣẹ́ sí mi, ọmọ Ìgbò mélòó ló wà nínú wọn? Gbogbo àwọn tó ń fún mi ní nǹkan, tó ń ta mí lọ́rẹ, ọmọ Yorùbá ni wọ́n. Ìyẹn ti tó mi, ìyẹn ti tó mi, torí pé kò pọ̀ nínú àwọn ọmọ Yorùbá tí ó fẹ́ pààrọ̀ rẹ̀ lẹ́kún, tí ó lọ máa ṣe tí ò tọ́. Kò pọ̀, bó tilẹ̀ jẹ́ pé ó wà náà, torí ẹ ti dáná sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́rùn lẹ́sùn pé wọ́n gbà yẹn sílé, wọ́n ṣe ojú àánú láti gbà yẹn sílé. Àtúbọ̀tán yín ò lè da gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe yẹn o. Àwọn èèyàn gbà ẹ̀ sílé tó bèsù bẹ̀gbà láti máa jẹ gbèsè sí lọ́rùn, kó máa fi ilé ẹ̀gbà wo ìyá nǹkan, kó máa fi ilé ẹ̀gbà nǹkan oríṣiríṣi lẹ́sù pó ràn ẹ́ lọ́wọ́ pé kó má bàa máa rìn káàkiri. Ọlọ́run lọ́ba adákẹ́dájọ́. Ẹ̀yàn mi kò ní jù bá lọ lálẹ́ títí àsìkò mìíràn tí máa tún mú nǹkan mẹ́wàá sójú wòrán yìí. Ó kí wo yín pé yóò fẹ́ràn kù.